Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Una know say na different news na dey land for my table. And as the news dey come, na so I dey carry am come here to come share am with una. For today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Kúrò, àwa ò ní jókòó síbi ká máa insult candidate kan fún candidate kan. No, a ní jókòó síbi ká máa insult Peter Obi àbí Àtíkù fún Bọ́lá Tinubu. No, èmi volunteer láti vote, láti campaign fún Bọ́lá Tinubu ni, because ẹ̀tọ́ mi ni. Gbogbo ìgbà tí mo wà ń lóyìnbó ni mò ń vote. Gbogbo ìgbà tí mo wà ń lóyìnbó, mò ń vote ni. Why tí ṣe máa dé ìlú mi tí mo ní lè vote, àbí tí máa tọ́ àwọn ọmọ ọlọ́mọ, tí máa fi wọ́n sínú wàhálà? Campaign tèmi ṣe fún Bọ́lá Ahmed Tinubu nítorí Bọ́lá Ahmed, ó ní foresight tó dáa, ó ní good wisdom. Bọ́lá ní good wisdom, ó dẹ̀ mọ̀ nípa politics. Mo rántí ìgbà tí Bọ́lá ń rule Lagos State, president tó wà ń bẹ̀ ńgbà yẹn, wọ́n fún Lagos State lówó. Bọ́lá Ahmed ó rule Lagos State without wahala for 6 years tí wọ́n fi fún ní owó allocation ti Èkó. Inú ẹ̀ ló ti dá many local government sílẹ̀ tí àwọn èèyàn ríṣẹ́, tí wọ́n dẹ̀ ń jẹ, tí wọ́n mú tán ní family. Cheers! Mo kí gbogbo yín, gbogbo ẹ̀yin àwa Yorùbá, ẹ má bá wọn fi ọ̀tẹ̀ láti máa fi da ìlú rú. Ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún òun ló fi ba ìlú Nàìjíríà yìí jẹ́. Ohun tójú wọn ò tó ìsọkúsọ. Nígbà tèmi wà l'abroad, àwa náà rò bó nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn bọ̀, bíi pé àwọn bàbá wa kọ́ wa nígbà kékeré pé a kì í gbókèrè mọ́ dúndùn ọbẹ̀. Ẹ jẹ́ ẹ sọ fún àwọn family yín níbi. Cheers. Ayé la máa jẹ́ ká tó jọ̀run. Ọmọ Èkó pọ́nbélé la wá, àní dìtẹ̀ sínú ìlú yìí. Bọ́lá Tinubu ó run Naija, Lagos State for so many years tí president tó wà ń bẹ̀ ń gbà yẹn tí wọ́n kún lówó. From there, ó ti ní more experience. Mo wá rí gbogbo àwọn bàbá yìí tí wọ́n ń tako Bọ́lá Tinubu from left and right, níwájú, látẹ̀yìn, but pink pàwọ̀ small politics, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀. But nígbà tá a máa jáde, tá a máa wo nǹkan tó ń ṣẹlẹ̀, a rí wípé that's why tèmi tó ṣe ń pè ní last man standing. Ìwọ tó bá ní hatred sí Bọ́lá Tinubu, mò ń ṣàlàyé fún ẹ, mò ń campaign fún yín kí ẹ lè change mind yín. Orientation àwa tàwa láti ìlú òyìnbó ó yàtọ̀ sí ẹ̀yin tí ẹ wà ní Nàìjíríà. Ìkà ló pọ̀ jù ní Nàìjíríà, ẹni tó ń dinú, tó ń ṣoògùn, tó ń ṣèkà, tí ẹ dẹ̀ nímọ̀ pé ẹni tó wà níwájú kámẹ́rà tó wá ń sọ̀rọ̀ fún yín, àwọn gangan ló ń ṣe yín, àwọn ló ń ṣe yín. Wọ́n á ti di gbogbo nǹkan tí Bọ́lá Ahmed Tinubu ṣe. Ìgbà tèmi náà dé láti ìlú òyìnbó, mo attack Bọ́lá Tinubu náà, mo sọ̀rọ̀ sí wọn bọ̀, mo ń sọ̀tẹ̀ o. Mo sọ àwọn nǹkan tó yẹ kán ṣe tí wọ́n ṣe bọ̀. Mo rí pé àwọn nǹkan kan Fáṣọlá ṣe, Fáṣọlá ló jẹ́ kémi wálé, torí ńgbà tán ní Nàìjà ti da, nítorí wọ́n ti sọ fún wa àjò dàbí ilé, à ń ṣiṣẹ́ bí afámakò níbẹ̀ yẹn ni. Àyè tó máa lọ fọ̀dí, èyí tó máa lọ ṣe gateman, èyí tó máa lọ wa taxi, èyí tó máa lọ sí underground. Èmi ń ṣe títì, à ń ṣiṣẹ́ ọ̀nà, jack of all trade la wa, kébìbà máa pa wá ká lè rówó san tax. Mo wá dé, mo wá rí gbogbo ẹ̀, mo wá rí pé gbogbo àwọn bàbá yìí tí wọ́n jìjọ wà ní party tẹ́lẹ̀ nígbà tó ìjọba àwọn Awólọ́wọ̀ ṣe àwọn nǹkan nǹkan ṣe, ó ti pẹ́ tí àwọn Yíbò ti fẹ́ gba ìlú Èkó. Ó ti pẹ́. Tẹ́ bá wo Ojukwu, tẹ́ bá mọ ìgbésẹ̀ tí Ojukwu gbé láti fẹ́ wá gba Èkó, but bíi pé àwa Yorùbá ní ọgbọ́n àwọn bàbá yẹn ń gbà yẹn, ọgbọ́n tí àwọn bàbá wa, granddad wa Awólọ́wọ̀ níjọ́ náà lọ́hùn, tí wọ́n fi conquer ogun Biafra yẹn, tí wọ́n fi sọ pé ẹ̀ ń fún àwọn èèyàn lóúnjẹ, àwọn èèyàn dẹ̀ wọ́n fẹ́ bá yín jàǹgbà tó stop oúnjẹ tébi pa wọ́n. Àwọn Yorùbá a conquer wọn.
Wọ́n fẹ́ wá gba Èkó ni. Lagos State dẹ̀ ló wọ gbogbo wọn lójú dèní àtàwùsà. Ibi tá a ti ń ṣọ̀tẹ̀ ara wa lẹ ti fún àwọn ọ̀rọ̀ àwọn Dangote. Àwa ṣiṣẹ́ fún bàbá ẹ̀ Dáńtàtà ní port. Àwọn òun sanwó port, wọ́n kó mọ́tò wọlé rẹpẹtẹ ní wọ́n ń sanwó gbogbo àwọn ministry men yẹn nígbà yẹn. Àwa la máa ń lọ ń ṣe mọ́tò wọn dé ọlá. Kí la wá ń ṣọ̀tẹ̀ ara wa fún? Dangote kọ́ ní the richest man in Africa bí? Nítorí ẹ̀yin Yorùbá, ọ̀rọ̀ ẹnu yín kọ́ máa vote, ẹ fẹ́ jà fún Yorùbá kan dà lúrú. No, lèmi ṣe choose gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, torí mo campaign fún Buhari first and second time mo fi campaign fún Buhari. Mo ní ìgbàgbọ́ pé Buhari ó máa tún Nàìjíríà ṣe. Ìgbà tí Tinubu dẹ̀ lọ́ba tó débẹ̀, ẹ lè expect kí Tinubu kó máa bàjá náà. Wọ́n ní orúkọ tí èèyàn bá máa sọ ọmọ ẹ̀, inú ẹ̀ ló máa ń wà. Mistake táwọn bàbá Awólọ́wọ̀ granddad wá ṣe ní ọdún kìíní pé ó lọ sọ nǹkan tí ó máa ṣe, wọ́n rí i pé nǹkan tí bàbá yìí fẹ́ sọ, nǹkan tó dáa ni. Ṣe rí bí wọ́n ṣe plan fún un? Wọ́n pa bàbá yẹn dànù, wọ́n pa ọmọ yẹn dànù. Ẹ̀yin tẹ́ wá fẹ́ jà fún ìlú nísìnyí, ṣé kò yẹ kẹ́ kọ́ ọgbọ́n láti ìṣubú tí àwọn bàbá wa ti ṣubú tẹ́lẹ̀ kó tó di pé ẹ fẹ́ máa bọ́ síta gidigbo gidigbo? Ìjọba ò ṣe bájà bẹ́ẹ̀ yẹn. Àdẹ̀ ń sọ fún yín, wọ́n ń bú wa, but campaign ti tèmi gẹ́gẹ́ bí matured man tí mo dẹ̀ ti rí, mo rí ta, mo rí lé, mo rí everything. Àwa kọ́ ẹ̀kọ́ ìlú òyìnbó àkọ́wálé ni láti lè fi tún ìlú Èkó yìí. Ọmọ Èkó lèmi, Èkó nìkan ni mo mọ̀ sílùú mi. Tọ́bí ìyá mi, bàbá mi, ìyá ìyá mi, everybody sí Èkó ni. So mi ní ìlú mi ṣáà wá lajú sílẹ̀ kí tàlùbọ̀ kókó sí i. So tẹ bá ń bínú sí Bọ́lá Ahmed Tinubu tí ò ní nǹkan kan against you, kí ló ń bínú sí fún? Kí lẹ̀ ń gbọ́rọ̀ tí àwọn èèyàn kan sọ fún Mandela? Ẹ mọ iye ọdún tó fi tì mọ́lé ni tó fi bájọba tó àwọn òyìnbó yẹn fi ba ayé ẹ̀ jẹ́. Ó jáde, ó rule ìlú yẹn náà. Àwọn ọmọ ìlú yẹn ò sọ pé Mandela dàgbà pé àwọn ò fẹ́. Èyí tí Bọ́lá Ahmed tí mo ti mọ̀ pé good Maradona ni, is a good politician, serious politician ni Bọ́lá Ahmed, last man standing. Gbogbo àwọn bàbá yìí tí wọ́n ń bu Tinubu, tí wọ́n ń bàjẹ́ ẹ kó lọ mú certificate ẹ̀ wá. Certificate lẹ́fẹ̀ẹ́ jẹ ni. Ẹ̀yin tẹ ní certificate, àwọn èèyàn ò ní dìbò fún yín tẹ bá jáde, tẹ bá sọ pé ẹ fẹ́ contest, nítorí wọ́n ti bára wọn ti gba bribe. Bọ́lá Ahmed nìkan nú gbogbo yín tí ẹ fi ń dara yín nígbà yẹn ni kò gba bribe. That is why tó ṣe ń pè ní last man standing. Òun nìkan ló ṣì wà nínú politics up to today. Gbogbo àwọn tó jìjọ ń dárúkọ ẹ̀, tó ń ba ẹ̀ tán, gbogbo wọn ti darúgbó sínú ilé. Wọn ò ní charisma, wọn ò ní skill ẹ̀, wọn ò ní skill Bọ́lá Ahmed Tinubu. Wọ́n àìtẹ́ ẹ̀yin Yorùbá tí ẹ̀ ṣe jẹ́ ká lo brain Bọ́lá Ahmed Tinubu. Brain Bọ́lá la ní ntẹ́mi rí nínú ọ̀rọ̀ election tó ń bọ̀ yìí nìyẹn. Nígbà táwọn ọmọ Yíbò sọ fáwa yìí pé tí Òbí bá wọlé, armed robber máa pọ̀. Àmọ́ Àtíkù, gbogbo property ìlú Èkó yìí, Nàìjíríà, Àtíkù ló rà. Bọ́lá náà ní tiẹ̀ bọ̀. Bọ́lá ná owó títí ẹ̀, ó ná sí ìlú tá à ń rí. Tí eléyìí charge and bail lọ́ọ̀yà yẹn ń pè àwa ọmọ Èkó pọ́dẹ̀ làwa. Ìwọ charge and bail lọ́ọ̀yà, òun pè àpá ọmọ Èkó ọ̀dẹ̀ ni wá. Bọ́lá mú wa nígan, is doing well. Kí làwọn ará Èkó fẹ́ máa yọ ọ́ lẹ́nu fún? Ẹ wọ́n jẹun wọn lọ. Àjòjì ti pọ̀ jù. Ẹ̀yin lẹ wá ń ba ìlú Èkó jẹ́ fún àwa ọmọ Èkó. Ẹ̀yin ló lè, ẹ̀yin ní armed robber. Àwọn ọmọ ìlú òkè yẹn, àwọn ní onísọkúsọ orí internet, àwọn ló ń ba everything jẹ́. Ṣé àwa Yorùbá, ṣé kò yẹ ká rorí wa? Èmi pẹ̀lẹ́ tó campaign fún Buhari náà, ṣé kò fail wa ni? Náà nísìn, èèyàn mẹ́ta ló ń jà: Yorùbá, Yíbò àtàwùsá. Tí mo dẹ̀ ti mọ history àwọn Yíbò for so many years pé Èkó lójú wọn wà tí wọ́n fẹ́ gbà. Mo mọ history àwọn Haúsá pé Èkó yìí ni gbogbo wọn fẹ́ gbà. Ṣé àwa máa Yorùbá, ṣé a máa jẹ́ kí a máa jà ni? Àsìkò chance rèé fún àwa ọmọ Yorùbá láti dìbò. Ẹ yọ ti ọ̀tẹnu kúrò, ẹ yọ tẹ̀m̀bẹ̀lẹ̀kun kúrò ńbẹ̀. Ẹ má jẹ́ kán ẹ rí i pé àwọn ọmọ àlè yìí tó bá máa campaign, wọ́n á ní Bọ́lá sick, wọ́n á ní ó ní àrùn ara. Buhari sick, Ó dẹ̀ ń rule Nàìjíríà for 8 years. Ó dẹ̀ ń jókòó sí ti room, á jẹun, á máa ta yín, á máa fi yín ṣe yẹ̀yẹ́. Bọ́lá Ahmed wá jáde wípé àdéhùn àwọn ní lóòótọ́ dẹ̀ ní gbogbo àdìdì, gbogbo Yorùbá àdìdì á vote fún Buhari. Ṣé ńgbà tó wá kan ọmọ tí Yorùbá ń sìn, ṣé ọ̀tẹ̀ ní ẹ fẹ́ máa sọ? Àwọn ọmọ Yorùbá yìí náà, bí ọrú ọmọ Adétóhùn yẹn, àwọn lọ́gbàbọ̀dì fún wa lẹ́kọ̀ọ́. Nítorí pé mi bẹ̀rù lé government ni ò ṣe jẹ́ kí n play àwọn fídíò kan fún yín tí mo rí nígbà yẹn SARS tí mò ń ké tá a mọ̀ pọ̀. Ọmọbìnrin burúkú yìí tó jẹ́ pé ó lọ gbowó lọ́wọ́ wọn, ìwọ lè jí wa gan lọ́pọ̀ ẹ̀ ń lò ọkọ ọmọdé tó ń sọ̀sọ́kùsọ lórí íńtánẹ́ẹ̀tì yìí. Buhari make Bọ́lá Tinubu make you go sit down, we tell am make you no go. Owó bàbá yín ló ná ni? Owó bàbá yín kọ́ ni Bọ́lá Ahmed Tinubu náà. Owó Èkó ló fi ń gbé àwa Yorùbá lọ sí èbúté Èkó. Kí ló dé àwa ọmọ Yorùbá? Nítorí Ọlọ́run, tẹ máa jẹ́ kí kò síbi tí ò ṣe ọmọ àlè náà. Ní ìgbà tí wọ́n lọ ṣe primary election, ṣé ọmọdé tó ń wìn, ṣé bàbá ẹ̀ ló lọ vote fún Tinubu ni, àbí ìyá ẹ̀, àbáwọn lọ gbé wọlé? Party mọ ẹni tó fẹ́ náà. Party mọ brain Tinubu bó ṣe tó. A lot of people, politicians ẹ, wọ́n mọ bí Tinubu bó ṣe powerful tó. They vote for him, they step down for him. Ṣé vice president kò contest pẹ̀lú ẹ̀ ni? Ṣó wọlé ni? But bí ìgbà àwọn ọmọ Yíbò, wọ́n ti ní aim fún ìlú Èkó. Ẹ má fọ̀tẹ̀ bá nǹkan tó dájẹ́ o. Àwa máa lọ ìjà táwa ń jà lénìí, tá à ń sọ lénìí, nítorí pé àwọn náà bímọ sílẹ̀. Ẹ̀ẹ́dìyẹ bá lókun ni aró orókùn aró rádìẹ ní. Nítorí náà, gbogbo ẹ̀yin tínú bá ń bí, gbogbo ẹ̀yin tínú bá ń bí sí Tinubu, ẹ lọ fọkànbalẹ̀. Tinubu ò ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn. Inú bí àwọn bàbá yìí torí pé ó sì ń rú ló sì wà lórí ìjókòó ni. Ṣèbá Tinubu kọ́ ló ní káwọn lọ gbowó kiri? Tinubu kọ́ ló ní kọ́ máa lọ gba bribe lọ́wọ́ àwọn ìjọba ológun, kọ́ máa lọ gba bribe lọ́wọ́ ọ̀tọ̀hún tọ̀hún? Wọn ò wá níyì mọ́. Ó wá kù this man alone. Ó wá bẹ̀rẹ̀ sí ń ja ogun, ó bẹ̀rẹ̀ sí ń ja ogun yìí ní àwa. Bẹ́ẹ̀ mi ṣe wà, mí sọ fún pé Yorùbá Nation mẹ́ta ló wà, but Yorùbá World Congress ni èmi ń ṣe. Ẹ̀rí pàwọ̀ òbú àjáde ká bú elder, àjáde ká sọ ìsọkúsọ sí àwọn àgbàlagbà. Chairman wa ó sọ pé ká wọlé. Yorùbá Nation Now Movement ni èmi wà. Yorùbá Nation Now Movement. Àwọn ò sínú Yorùbá ti Ìgbòho, no, cause àwa ò insult àgbàlagbà. Àdẹ ọ̀gá wa ò dẹ̀ fẹ́ yẹn, ọ̀gá wa ò fẹ́. Yorùbá Nation Movement làwa wà. So ẹ jẹ́ kí a jókòó dáadáa under the leadership of Engineer Tajudeen Adigun Rahim. Òun ni Yorùbá World Congress Movement. Ṣó ti yé yín? So ẹ jẹ́ ká ta 100% ní àwa máa fi campaign fún Bọ́lá Ahmed Tinubu. Yorùbá World Congress ní. Ṣó ti yé yín? Ọmọ Yorùbá ni wá. Yorùbá Nation Now Movement ní àwa wà. Yorùbá Nation Now Movement, àwọn ṣe ti Ìgbòho. Ìtorí náà ni engineer ti sọ pé ká wọlé under the leadership of Engineer Tajudeen Adigun Rahim. Engineer Tajudeen Adigun Rahim, ibi tí àwa wà nìyẹn. And we give all our support to Bola Ahmed Tinubu. Yorùbá Now Movement ní àwa. So àbúrò àgbàlagbà ìtọ́jú àti kékeré ni. Under the leadership of Engineer Tajudeen Adigun Rahim, Yorùbá Nation Now ní tiwa. We gave all our support to Bola Ahmed Tinubu 100%. Wọn Yorùbá ni wà náà. Ta ni táwọn àmọ́ story jù yín lọ? Ṣá máa tún lajú sílẹ̀ gbogbo nǹkan tá a ṣiṣẹ́ fún lóyìnbó tá a kó wá sílé, ẹ wá ń ṣọ̀tẹ̀ ara yín?
Ẹ jẹ́ káwọn máa lè láàárín wa kọ́ máa dà yín rú. Òfin tó mú àwọn ọba tẹ̀ ń bú, òfin tó mú àwọn ọba tó bá rìn, tọmọdé bá fẹ́ rìn, tí ò bá mọ̀ rírìn, ó máa ṣubú, á fi gbogbo orí bó, á fẹnu bó, gbogbo ẹnu ẹ̀ á wú. Irú ìrìn yẹn ni Sunday Igboho rìn, nítorí tó bá fẹ́ jáde, ọ̀hún kì í bú àgbàlagbà. Gbogbo àwọn agitators wọn àgbàlá, ẹ wo bó ṣe bú ẹ, ẹ wo bí gbogbo àárín wọn ṣe dàrú. Under the leadership of Engineer Tajudeen Adigun Rahim ni àwa wà. Ó dẹ̀ ní kí everybody ká mellow, adẹ̀ mellow. Ṣẹ́rí kí kankan jáde kó wá sọ̀rọ̀, because Yorùbá ni wá. So nítorí náà, mú kí yín púpọ̀ púpọ̀. Ẹ jẹ́ ká change mind wa. Ẹ má jẹ́ kí àwọn èèyàn kankan tán ti lọ gbowó. Ẹ máa wọ ọmọdé tó ń yẹn tó lọ gbowó EndSARS. Nígbà tí ẹ fẹ́ ṣe EndSARS, tí ẹ bọ́ sí ojú títì, ẹ shut down ibi tí ó lé ọ̀nà tó ń gba gbogbo ìlú, wọ́n bẹ̀ sí ń ta pàrágà ń bẹ̀, wọ́n ń ta ọtí ń bẹ̀, wàá tán gbégùn sí, wọ́n ń bára wọn sùn, condom lọ ni, wọ́n gbé snooker table síbẹ̀, wọ́n gbé DJ síbẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ń ṣe. Ibi tí gbogbo nǹkan bẹ́ẹ̀ bá wà, ibẹ̀ lèṣù máa ń wà. Tí music bá ti wà níbì kan, tí ọtí ti wà níbì kan, tí obìnrin ti wà níbẹ̀, èṣù ti wọlé. Ẹ wo ìjà tí àwọn ASUU àti gọ́ọ̀mẹ̀ntì ń jà, ń tó ń pè ní riot nìyẹn. Àwọn tó ń pè bọ́ ṣe ń protect òun nìyẹn. Wọ́n block títì, wọ́n ṣe rally káàkiri ìlú, wọ́n disturb business, wọ́n face ìjọba ni. Ní ìgbà tí àwọn èèyàn ń wọlé wá pa wá ní ilẹ̀ Yorùbá, tí ẹ̀yin ò ní ọgbọ́n láti hide, láti sápamọ́, mú wọn kẹ̀dì wọn mọ́lẹ̀ ńbẹ̀, kẹ́yìn náà dákẹ́, tẹ̀ wá bọ́ síta, tẹ̀ wá ń pariwo. Màá wá play nǹkan kan fún yín, ibi tí Tinubu tó ti ní ọ̀tá. Màá play ẹ̀ fún yín nísìn, kí gbogbo wa ká fi ojú wò, ká dẹ̀ mọ bí a ṣe máa ṣe ọ̀rọ̀ wa níbọ̀ o, bá a ṣe máa ṣe ọ̀rọ̀ ìlú yìí. Ẹ má jẹ́ kí a máa jà, ẹ má jẹ́ kí wọ́n kàn hàn jáde. Ẹ béèrè lọ́wọ́ wọn, kí ni Peter Obi ní fún Nàìjíríà? Kí ni Àtíkù ní fún Nàìjíríà? Kí ni Bọ́lá Ahmed ní fún Nàìjíríà? Tó bá ti jáde, èébú ni. Tó bá ti wá, èébú láti fi turn mind yín. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́njọ́ mẹ́ta ẹ̀ tí wọ́n lọ fún business wọn, ṣó ti yé yín? Tí wọ́n lọ fún, sorry, tí wọ́n lọ fún, tí Tinubu ò yọjú sí meeting tí wọ́n pè wọ́n fún. Ìyẹn show wípé Tinubu bàbá wọn ni, Tinubu ló fẹ́ rí. Gbogbo ẹ̀yin media tálẹ̀ sọ pé ẹ fẹ́ rí Bọ́lá Tinubu o, Bọ́lá Tinubu ló fẹ́ rí, because he know about politics. Ó mọ̀ pé àwọn àárín àwọn èèyàn burúkú lòun wà. Ó mọ̀ sẹ́ni ẹni tẹ́ ní kò ní good health, ó káàkiri gbogbo ìlú Nàìjíríà, ó dẹ̀ lọ tọ́. Ṣé crime ní kéèyàn lọ tọ́jú ara ẹ̀ ni? Brain Tinubu la ní. Ẹ má jẹ́ kán change mind. Ẹ má yẹ kí Igbo gba ilẹ̀ Yorùbá o. Tó bá gba, ẹ̀yin gan, gbogbo yín tẹ̀ ń ṣe tiẹ̀ ọ̀tẹ̀ yẹn, ẹ ní ní ìsinmi, ẹ lè nísinmi, because ẹ nǹkan táwọn Yíbò yìí fẹ́ ṣe, wọ́n fẹ́ gba Nàìjà ni, wọ́n fẹ́ gba ìlú Èkó ni, because Tinubu ò dẹ̀ gbà fún wọn. Mú bọ̀, Tinubu ò gbà fún wọn. So kí ni gbogbo yín wá ń ṣe? Ẹ fẹ́ jẹ́ kí wọ́n máa ẹ wo Yorùbá adẹ̀wà lójú kan. Nígbà tó fẹ́ jà, tó ní o jáde, tó ní o fẹ́ bá ẹ, mò ń bọ̀ ná, mò ń bọ̀, mò ń bọ̀. Nígbà tó sọ pé o fẹ́ bá Fúlàní jà, tó jáde, tó ń pariwo pé a máa pa Fúlàní, afẹ́lẹ́ wọn àti kinní kan ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹni tó bá lágbára jùyàn lọ, èèyàn máa wọ́n máa ń yọ pa wọ́n ni. Nígbà táwọn èèyàn ń yọ wọnú ìlú wá pa àwọn bàbá yín, ìyá yín, tẹ́yìn bọ́ síta, tẹ́yìn pariwo pé máa bá wọn jà, ẹ wo gbogbo àwọn tó ń jiyàn gbélé ní, ẹ wo ibi tí wọ́n wà. Yíbò àti Yorùbá ló pọ̀ jù nínú wọn. So mo rọ ẹ̀yin Yorùbá, tí ẹ bá fẹ́ kí àwọn ọmọ yín, kí ọjọ́ ọ̀la àwọn ọmọ yín dá, ẹ̀yin ìyá lọ́jà, ẹ̀yin bàbá lọ́jà, gbogbo yín, ẹ lọ dìbò.
Ẹ jẹ́ ká dìbò fún Tinubu. Tí Tinubu ẹ Òbí àbí Haúsá kan tó bá tún wọlé, a máa tún jẹ ìyà yẹn fún ọdún 8 ni. Wáyé tí ẹ ṣe jẹ́ kí Yorùbá náà káwọ́ kan tí ẹnu wa ta lè sọ̀rọ̀. Ẹni tí ó dẹ̀ ń lọ yìí, ó gbọ́n, kò ní sọ̀rọ̀ nítorí ó ti kọ́gbọ́n lára àwọn bàbá ẹ̀, lára àwọn Awólọ́wọ̀. Tí bàbá ń lọ ń sọ nǹkan tó máa ṣe, ẹ wo bọ́ ṣe gbà mú bàbá yẹn látijọ́ yẹn. Àwa Yorùbá àná lọ àárọ̀ náà lọ. So nítorí náà, ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ jẹ́ ká ṣe sùúrù. Àwọn èèyàn burúkú ló ń campaign fún yín jù, tó ń bú àgbàlagbà, tó ń ò fẹ́ bá àwọn ọ̀tá ẹ̀jà, ò bọ́ síta òun káàkiri, Yorùbá Nation, Yorùbá kìíní kan, ẹ kó àwọn ọmọ ọlọ́mọ, ẹ fẹ́ pa wọ́n. Ṣé wọ́n succeed? Òfin tó mú àwọn ọba tí eléyìí charge and bail lọ́ọ̀yà yẹn tí ó ń sọ, òfin tó mú àwọn ọba tí eléyìí charge and bail lọ́ọ̀yà yẹn tí ó ń sọ, òfin yẹn ló mú Sunday Igboho síbi tó wà náà. It's the law. Law ló fi bá àwọn ọba síbi tí wọ́n wà. Tó bá dẹ̀ disobey law, ọmọ àgbàdé lórí ẹ̀ ni. Ó yẹ sọ fún mi, ẹ̀yin tẹ́ fẹ́ máa fi ṣe ẹ̀ṣẹ́ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, ẹ má jẹ́ kó balẹ̀ Yorùbá jẹ́. Ẹ jáde kẹ́ lọ vote, ẹ má gbọ́ nǹkan tí wọ́n sọ.
You are unbeatable, Mama SOJ. Wá dàgbà, wá dògbó láyé. Ó ṣe é dàbí òun. Ó pín ẹni ìpín tí kò jọ tẹnì kejì. Ó lálẹ́ o. Ìwọ ni àmì àṣẹ̀dá látọ̀run. Àṣẹ̀dá látọ̀run. Àdágbẹ̀yìn ni ẹ ó wá fi ẹ́ jọba. Ohun gbogbo tó ti kọ́kọ́ dá. Ó dá ẹ, ó sún ẹni rẹ̀. Bẹ́ẹ̀ ni àṣẹ Olódùmarè. Àṣẹ Olódùmarè. Àmì lòun, ìwọ làmì Mariam. Àyànmọ́ ògo ogun rẹ̀ ni. Ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́. Àkọ́rí ìran ẹ̀, ojú ògo rẹ̀ ni. Ojú ògo rẹ̀. Òní mi yẹ ẹ nínú o, ẹni kò rí ẹ kò rí nǹkan. Glorious woman, glorious woman, freedom fighter, freedom fighter. You speak the truth about the country, Mama SOJ, ẹlẹ́yinjú àánú, ẹlẹ́yinjú àánú. You are such a rare gem.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come una next time. Bye guys, catch my next video. Bye guys.